Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. This CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Tani Olohun àti àwọn àfáà Ìlọrin tí wọ́n jọ ń ṣe gbọ́nmi sí omi òtó. Ṣe rántí pé níwọ̀n bí ọdún kan sẹ́yìn, wọ́n lọ jí Tani Olohun gbé nílùú Ìbàdàn, tí wọ́n gbé lọ sí Òkèkúrá prison ní ìlú Kwara. Òun náà ni wọ́n tún ti gbé ìgbésẹ̀ míì báyìí láti wá jí Tani Olohun gbé. Òun ni wọ́n lọ sílé ẹ̀ ní àárọ̀ kùtùkùtù ní Ìbàdàn lọ́nà wọn ní warrant láti wá gbé Tani Olohun, ni wọ́n fẹ́ fi agídí gbé jáde nínú ilé ẹ̀. Òun náà lẹ́rìí tó di wàhálà, tó di rántó báyìí, tí gbogbo àwọn ará àdúgbò àti àwọn ará ilé Tani Olohun wọ́n tẹsẹ̀ dúró pé irọ́ o, irú ń tẹ́ ṣe yìí, àwọn ò ní gbà kẹ́ tún ṣe irú ẹ̀mí o, àwọn ò ní gbà kẹ́ tún ṣe irú ẹ̀mí láti wá gbé Tani Olohun. Wọ́n ní àwọn ò ní gbà láti wá kẹ́ tún wá ṣe irú ẹ̀mí ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ránṣẹ́ pé Sunday Igboho pé kó jọ kó gbà wọ́n o, pé wàhálà àwọn mùsùlùmí tún ti bẹ̀rẹ̀ o, pé wọ́n fẹ́ lo ọwọ́ agbára lé òun lórí o láti wá gbé òun lọ sí prison lẹ́lẹ́kejì o. Òun ni gbogbo àwọn ará àdúgbò wọ́n ṣáà dúró pé sẹ́ Tani Olohun, ẹ lè gbé lọ síbi kankan, ẹ lè gbé lọ síbi kankan, èyí tẹ́ bá máa ṣe ni kẹ́ ṣe ń bíbáyìí. Ó ní ẹ̀ ṣáà ń gbọ́nu fọ́nrán pé wọ́n tún ránṣẹ́ pé àwọn ọlọ́pàá Ìbàdàn, pé kò ń ṣe àwọn ọlọ́pàá Ìbàdàn, pé àwọn ọlọ́pàá Ìlọrin lélẹ́yìí. Òun ni ká tó ṣẹ́jú pẹ́, òun ni Sunday Igboho débẹ̀ tí Sunday Igboho bá CP sọ̀rọ̀ kí ẹ wá ọ̀rọ̀ tó yẹ kẹ́ mójútó, ẹ̀yin ọlọ́pàá ẹ̀ mójútó, wọ́n jíyàn gbé, wọ́n pààyàn nílùú Ìlọrin, ẹ̀ mójútó, ẹ̀ wọ́n ṣe máa ṣokùnfà àti jíyàn gbé ẹ̀ nílùú Ìbàdàn, òun ni ẹ̀ ń ra wọlé. Ẹ wo eléyìí kò dára rárá, eléyìí lè yọ yín nípò. Ẹ̀ jẹ́ àjọgbẹ́kùnrẹ́rẹ́ àlàyé yìí. This CrossBlog TV, don't forget to subscribe, like and share. Kẹ́yìn náà kẹ́ máa fò opinion yín sínú comment.
Agídí wèrè tó lò yẹn, ó máa lò dáadáa. Olùsọ fún well done. Well done. Ẹ lo gbogbo agídí wèrè tó ẹ fẹ́ mọ́ lò yẹn, ẹ wá lò. Ọ̀ya, lo agídí yẹn tó fẹ́ lò yẹn nà. Well done, well done, well done, well done.
Ẹyà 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 yìí bọ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹyà yìí bọ̀ yẹn. Ọ̀gá sùn. Ọ̀yà yìí bọ̀ yẹn.
Drop that phone. Drop that phone, you're mad.
Drop what?
Drop the phone.
Drop what?
CP Kwara kọ́mọ Kwara nínú Ìbàdàn, Kwara nínú Ìbàdàn, CP Kwara nínú Ìbàdàn. Ìlọrin wọn ìsọ̀rọ̀ Ìbàdàn o, wọ́n sáré pé ọlọ́pàá Ìbàdàn ni o, wọ́n sáré Ìbàdàn, wọ́n sáré pé ọlọ́pàá Ìbàdàn ni o. Ìlọrin náà ti wá o, Ìlọrin ni o, ẹ má jáfira o, ẹ má já. No plate number, kò ní number, no plate number, no plate number, no plate number, no plate number. O ti wind up. No plate number.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Wọ́n á pé CP Kwara ọ̀rọ̀ ẹ̀sìn CP Kwara rẹ̀ mọ̀ sọ́lẹ̀. Ẹ dá ìfọwọ́rọ́ balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọn dúró wà lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀tá sínú bàbá yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn lójúmọ́, wọ́n jọba gbóúnjẹ ẹ̀ dá sí wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Àwọn nìkan ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín, wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn, gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ farabalẹ̀.
Ní sùúrù jàre, ẹgbọ́n jàre wọn.
Àwọn wọn ọ̀rẹ́ àti gbọmọ ilẹ̀ kan gbé gómìnà, àwọn ará àdúgbò nígbà ọ̀gá, àwọn ará àdúgbò nígbà.
Alẹ́ gbọ́, alẹ́ gbọ́, alẹ́ gbọ́, alẹ́ gbọ́.
Ẹbí sùúrù, ẹ farabalẹ̀. Èrò lọ bí omi ni, ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà, ọ̀rọ̀ ẹ̀sìn ni, ẹ farabalẹ̀.
Ẹ̀dá lè ní sùúrù wẹ́ àwọn ká mọ wọn lẹ́gẹ̀ẹ́ wọn ni kò ń bí.
Hello, sir. Okay. All right, sir.
Èmi tó bá wo kálukú ló lè ṣe inú ayé.
Tọ́fẹ̀ dogun tọ́fẹ̀ mọ jólé tí nǹkan bá ṣẹlẹ̀, kálukú lè ṣe tó bá wù yẹn onídìí pé kíní ẹ láti bá sí pé láti bá Jímọ̀ sọ̀rọ̀ kó wà fẹ́ẹ́ ká pẹ̀lú nǹkan báyìí. Ìbàdàn ní bíbá wọ́n ti block gbogbo everywhere, gbogbo títì. Kò sí tó fi kúrò mi.
Ẹ bó ti wà ní báwọn ọlọ́pàá ti filẹ̀ lélẹ́yìí o. Èèyàn kan ò ṣe ẹ wò, ẹ wọ ẹsẹ̀ rẹ, wojú rẹ̀. Èèyàn kan ò tí ì ṣe pọ̀ dán o. Àwọn ọlọ́pàá lélẹ́yìí o. Ẹ tó mọ̀ lẹ́nìkan ló pa o. Àwọn báwọn ọlọ́pàá ti filẹ̀ rẹ o. Kò tí ì kú tán o. Wọn ọlọ́pàá ti filẹ̀ rẹ. Kò kú rárá, kò kú rárá, kò kú rárá, kò kú rárá. Àwọn ọlọ́pàá yẹn rẹ. Wọ́n ní mọ́ fìdí sọ̀rọ̀. Wọ́n ní ọmọ fìdí, àwọn ní ọmọ fìdí ọ̀rọ̀. Ok, kọ́ ẹ̀ kọ́
Ìgbòho ti wà ní, Ìgbòho ti wà ní, Ìgbòho ti wà ní.